Ó sọ, ó ní wípé ẹni tó bá gbàgbọ́ nínú mi, ó ní pé iṣẹ́ tí èmi ń ṣe ni yóò ṣe. Ó ní iṣẹ́ tó ju èyí lọ gan-an náà ni yóò ṣe.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí wípé gbogbo ìgbà tí a bá pinnu láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, ẹ̀yin Ọlọ́run máa ń la ọ̀rọ̀ yín yé wa, ẹ̀yin ni yín sì máa ń tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ ṣí wa lójú lẹ́ẹ̀kan sí o. Olúwa ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín ó jẹ́ tiwa. Ẹ jẹ́ kí okun tó wà nínú ẹ̀ kó mú ẹsẹ̀ wa dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Lónìí à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun àti a pè ní ṣíṣe iṣẹ́ Olúwa. Ṣíṣe iṣẹ́ Olúwa. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa ni a mọ ẹsẹ̀ Bíbélì tó fi hàn wá wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, àyẹn àwa tá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, wípé ẹ̀yà ara Kristi ni a jẹ́. Wípé ẹ̀yà ara Kristi ni a jẹ́. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Kristi wà báyìí, tí Kristi wà báyìí, tó wà báyìí, onígbàgbọ́ ni ẹ̀yà ara rẹ̀, onígbàgbọ́ ni ẹ̀yà ara Kristi. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 12, ìwé Kọ́ríńtì kìíní orí 12 láti ẹsẹ̀ 27, yẹn ni láti ẹsẹ̀ 27. Ǹjẹ́ ara Kristi lẹ́yìn ṣe, olúkúlùkù yín sì jẹ́ ẹ̀yà ara rẹ̀. Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ, èkíní àwọn àpọ́sítélì, èkejì àwọn wòlíì, ẹ̀kẹta àwọn olùkọ́ni, lẹ́yìn náà iṣẹ́ ìyanu, lẹ́yìn náà ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso, onírúurú èdè. Gbogbo wọn ní í ṣe àpọ́sítélì bí, gbogbo wọn ní í ṣe wòlíì bí, gbogbo wọn ní í ṣe olùkọ́ni bí, gbogbo wọn ní í ṣe iṣẹ́ ìyanu bí. Níbẹ̀ yẹn nǹkan tó ń sọ ni wípé ó ń sọ nípa oríṣiríṣi àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi ṣe àgbékalẹ̀ rẹ̀ ní Bíbélì. Òun náà ló sọ nígbà tó kọ lẹ́tà sí àwọn ará Éfésù náà, ìwé Éfésù orí 4 láti ẹsẹ̀ 11, a lè rí níbẹ̀ ó sọ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn. Ṣùgbọ́n kó tó di pé ó bẹ̀rẹ̀ sí sọ nípa iṣẹ́ ìránṣẹ́ yẹn, nǹkan kan wà tó ti sọ. Ó ní wípé ẹ̀yà ara Kristi ni a jẹ́. Ìyẹn pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwa ni ẹ̀yà ara rẹ̀. Kí ni ìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí wípé nípasẹ̀ onígbàgbọ́ òun ni Jésù Kristi fi ń ṣe ní ayé yìí gẹ́gẹ́ bó ṣe ń ṣe nígbà tó wà níbí báyìí ní àkọ́kọ́ nípa ti ara. Ìyẹn ni wípé gbogbo nǹkan tí Jésù Kristi bá ń ṣe nígbà yẹn, ìyẹn ni Ọlọ́run retí látọ̀dọ̀ onígbàgbọ́ wípé onígbàgbọ́ náà ó máa ṣe. Nítorí pé kí ni o? Nítorí pé a jẹ́ ẹ̀yà ara rẹ̀. Àti wípé nítorí pé ẹnikẹ́ni tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe nínú ìgbàlà òun ni wípé ó máa ń fi wá kún ìjọ. Ìyẹn ni wípé àti ó máa ń sọ wá di ara ìjọ Ọlọ́run. Ìjọ Ọlọ́run sì lélẹ́yìí, ojú tí Ọlọ́run fi ń wo ìjọ Ọlọ́run òun ni wípé ó jẹ́ ẹ̀yà ara Kristi àti pé Kristi jẹ́ orí. Tá a bá wo lọ wo inú ìwé Éfésù orí 5, a ó rí ńbẹ̀. Ẹ jẹ́ lọ sínú ìwé Éfésù orí 5, a ó rí nǹkan tí a sọ nípa bí Kristi bó ṣe jẹ́ orí àti bí àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ gẹ́gẹ́ bá ṣe jẹ́ ẹ̀yà ara rẹ̀, tó jẹ́ wípé àwa ló ń lò láti ṣe gbogbo nǹkan tó ń ṣe ní ìsinsìnyí. Ìwé Éfésù orí 5, tá bá ka ẹsẹ̀ 30, ó sọ fún wa, ó ní pé nítorí pé àwa lé ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egungun ara rẹ̀. Ǹjẹ́ ìbá ìyẹn ni pé ojú tó náà fi ń wà ní pé àwa ní ẹ̀yà ara Kristi, ẹ̀yà ara Kristi. Máa ka àwọn gbólóhùn kan fún wa láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ní lọ́wọ́. Àwa tá a bá tí ì ní ìwé yẹn, ẹ jẹ́ kí a fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí wa ká lè wá ọ̀nà bí a ó ṣe gba ìwé yẹn, àti pé kí a lè sọ ibi tí a ti lè rí ìwé yẹn gbà, ká lè sọ fún wa. Nítorí náà máa ka àwọn gbólóhùn kan láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì òní tó sọ wípé a sọ pé gbogbo wa pátápátá ni a ní iṣẹ́ tó yẹ kí a máa ṣe nínú ẹ̀yà ara rẹ̀. Ìyẹn ni gbólóhùn kẹta ọkọ sọ ń bẹ̀ yẹn. Ìyẹn ni wípé tí a bá ń fi ojú tọ́lọ́run fi ń wò wá, tá a bá ń fi ń wo ara wa, nítorí pé mo sọ pé ojú tọ́lọ́run fi ń wò wá ni pé ó ń wò wá gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi. Tó bá yẹ pé ojú yẹn náà la fi ń wo ara wa, a jẹ́ pé nǹkan tó túmọ̀ sí fún wa òun ni wípé A mọ̀ wípé a ní iṣẹ́ tó yẹ ká ṣe nìyẹn. Bó ṣe jẹ́ wípé ẹ̀yà ara tàwa náà, tá bá wo gbogbo ẹ̀yà ara wa nísìnyí, kò sí ẹ̀yà ara kan tó jẹ́ pé kò ní iṣẹ́ tó ń ṣe. Kò sí ẹ̀yà ara kan tó jẹ́ pé Ọlọ́run kàn fi síbẹ̀, tó jẹ́ wípé ó kàn fi síbẹ̀ lásán, ó kàn wà ń bẹ̀ lásán ni. Rárá, gbogbo wọn pátápátá ló ní iṣẹ́ tó ń ṣe. Ṣé mọ̀ wípé àti àbá tiẹ̀ mọ̀ iṣẹ́ kan pàtó tí ẹ̀yà ara wa kan ń ṣe, a ó rí i pé tí ẹ̀yà ara yẹn tó bá ṣàìsàn tàbí bóyá ó ní bóyá àléébù kan ó dé déédéé bá, ìgbà yẹn la mọ iyì rẹ̀, ìgbà yẹn la mọ pàtàkì iṣẹ́ tó ń ṣe ní àgọ́ ara wa. Ìyẹn ló ń fi hàn wá wípé gbogbo nǹkan tí Ọlọ́run fi sí àgọ́ ara wa, ó mọ̀ọ́mọ̀ fi síbẹ̀ nítorí pé ó ní iṣẹ́ tí àwọn nǹkan yẹn ó ṣe náà ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni òun níwọ̀n ìgbà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ a jẹ́ ẹ̀yà ara Kristi, a jẹ́ wípé a ṣèèṣì jẹ́ ẹ̀yà ara Kristi nìyẹn. Ó ní iṣẹ́ kan tí Ọlọ́run ti fi fún wa, ó ní iṣẹ́ kan tí Ọlọ́run ti pè wá sí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Bó ti jẹ́ wípé kò sí ẹ̀yà ara wa kankan tí ò ní nǹkan kan tó ń ṣe, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni kò sí onígbàgbọ́ kankan tó jẹ́ wípé kò ní iṣẹ́ kan tí Ọlọ́run ní lọ́kàn fún wa láti ṣe. Nítorí náà a lè má mọ iṣẹ́ yẹn tó yẹ pé Ọlọ́run ní lọ́kàn fún wa láti ṣe o. A lè mọ̀ ká má tí ìjà kúnra, a tiẹ̀ létí lè gbàgbé bóyá Ọlọ́run tiẹ̀ ti sọ fún wa tẹ́lẹ̀ tó pa ti gbàgbé. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní ibi tá a bá ẹ̀kọ́ ìdè ní ìsìn òun ni wípé iṣẹ́ wà fún wa láti ṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan níwọ̀n ìgbà tá a bá tẹ̀síwájú láti máa rí ara wa gẹ́gẹ́ bí ẹ̀yà ara rẹ̀. Ẹ jẹ́ ká tó ń ka gbólóhùn mi láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, tó sọ pé ó nítorí náà kò sí ẹ̀yà ara Kristi kan tí kò ní iṣẹ́ tó ń ṣe nínú ara Kristi. Nínú ara Kristi ní gbogbo àwa onígbàgbọ́ wà. A sọ pé iṣẹ́ yàtọ̀ tí ẹ̀yà ara kọ̀ọ̀kan ń ṣe nínú ara, ṣùgbọ́n ìdí tí wọ́n fi ń ṣe iṣẹ́ àti ohun tí wọ́n ń ṣe iṣẹ́ fún bákan náà ni. A ó rí i pé tá a bá wo ẹ̀yà ara wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ṣé ẹ mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ oríṣiríṣi ẹ̀yà ara, oríṣiríṣi ẹ̀yà ara ló wà. A ní orí, a ní ẹsẹ̀, a ní apá, a ní ikùn, a ní oríṣiríṣi àwọn ẹ̀yà ara. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo àwọn ẹ̀yà ara yẹn ló máa ń ṣiṣẹ́ bí wọ́n bá ṣe fẹ́. Nǹkan tí wọ́n ó ṣe ní ọ̀pọ̀lọpọ̀ láti orí ló ti ń wá. Ohunkóhun tí orí bá ti rò, òun ni gbogbo ẹ̀yà ara kọ̀ọ̀kan ó ṣe. Nítorí náà kò sí ẹ̀yà ara kọ̀ọ̀kan tó ní ọpọlọ tiẹ̀ wípé bóyá apá wa ní ọpọlọ tiẹ̀ o, tí apá wa bá sọ pé báyìí ni mò ń lọ, kẹsẹ̀ ó sọ pé rárá o, èmi ò lọ ọbẹ̀ yẹn o, ibi lèmi ò lọ o. Ara kò kì í rí bẹ́ẹ̀. Nǹkan tí orí bá sọ pé kí wọ́n ó ṣe, tó bóyá nítorí pé inú orí wa ni ọpọlọ wa wà, tí ọpọlọ wa bá sọ pé kí wọ́n ó ṣe, tọpọlọ bá sọ fún wa ọwọ́ wípé ó yá, ó yá, ó yá, na ara rẹ kó mú nǹkan kan jáde ńbẹ̀ yẹn o, nǹkan tí ọwọ́ ó ṣe nìyẹn. Tí ọpọlọ bá sọ fún ẹsẹ̀ pé ó yá, gbé ẹsẹ̀ rẹ síwá, ó yá, ó yá, gbé ara rẹ síwájú o, a ó rí i pé a ó gbẹ̀sẹ̀ wa síwájú. Nítorí náà gbogbo nǹkan tí ẹ̀yà ara kọ̀ọ̀kan ń ṣe láti orí ló ti ń wá. Nínú ara Kristi, Kristi ní orí, àwa onígbàgbọ́ ní ẹ̀yà ara. Nítorí náà nǹkan tí a ó ṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan láti orí ló ti ń wá. Ẹni tó sì jẹ́ orí wa, òun náà ní kíni? Òun náà ní Kristi. Àti wípé nǹkan tí orí bá fẹ́, tó bá fẹ́ ṣe, nǹkan tí a bá, ibi tí a ti ń ṣe ìpinnu, ibi tí ìpinnu èèyàn ti ń wá láti inú ọpọlọ ẹ̀, láti inú èrò rẹ̀, láti inú orí rẹ̀, nǹkan tó bá fẹ́ ṣe, nǹkan tó bá jẹ́ wípé èrò jẹ́ èròǹgbà rẹ̀, ó ní gbogbo àwọn ẹ̀yà ara yòókù ó máa ṣiṣẹ́ fún. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀ ó ti rí nínú ẹ̀yà ara Kristi. Nítorí pé Bíbélì lo ẹ̀yà ara ènìyàn àti bí ẹ̀yà ara ènìyàn ṣe ń ṣiṣẹ́ láti ṣàpèjúwe ìbáṣepọ̀ tó wà láàárín àwa onígbàgbọ́ àti Kristi. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé nǹkan tó jẹ́ ìdí ẹ̀ tọ́lọ́run fi dá wa, nǹkan tó jẹ́ ìdí ẹ̀ tọ́lọ́run fi gbà wá là, ta ni yóò fi hàn wá, àti pé nínú ta ló wà? Nínú Kristi. Nínú Kristi ló wà. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n wà láyé tó jẹ́ pé wọ́n ń wá ìdí tí Ọlọ́run fi dá wọn, wọ́n ń wá káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wọn á máa kọ lóminú ń kọ wọ́n wípé kí ni ìdí ẹ̀ tọ́lọ́run fi dá wọn. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé wọ́n á ní "What is your purpose?" Wọ́n ní "What is your purpose in life?" Ṣùgbọ́n ẹni tó dá wa, ẹni tó gbà wá là gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ti mọ̀ díẹ̀. Kí sì ni ìdí ẹ̀? Ìdí ẹ̀ òun ni láti ṣiṣẹ́ tí orí bá fẹ́ ká ṣe. Orí tí mò ń sọ báyìí, orí Kristi ni o, orí èyí tó jẹ́ Kristi. Kò ń ṣe orí báwa Yorùbá ṣe máa ń sọ wípé orí mi tètè là tàbí nǹkan kan ló kò ń ṣe. Nǹkan tá à ń sọ nìyẹn o. Nǹkan tá à ń sọ ni wípé gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ẹ̀yà ara Kristi, Ẹni tó jẹ́ orí òun ni Kristi. Ohunkóhun tó bá sì jẹ́ èròǹgbà rẹ̀, òun ni àwa yòókù máa ṣiṣẹ́ fún. Ìgbà yẹn gan-an là ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tó wà lọ́kàn Ọlọ́run tó fi dá wa. Ṣé mọ̀ wípé nǹkan tó wà lọ́kàn Ọlọ́run tó fi dá apá, nǹkan tó wà lọ́kàn Ọlọ́run tó fi dá ẹsẹ̀, nǹkan tó wà lọ́kàn Ọlọ́run tó fi dá ọrùn, òun ni wípé gbogbo wọn máa ṣe gẹ́gẹ́ bí orí bá ṣe sọ fún wọn pé kí wọ́n máa ṣe, gẹ́gẹ́ bí ọpọlọ tàbí èrò bó bá ṣe sọ fún wọn pé kí wọ́n máa ṣe, nǹkan tí wọ́n máa ṣe nìyẹn. Nǹkan máa bi wọ́n léèrè wípé kí ni èròǹgbà yín, kí ni purpose yín, gẹ́gẹ́ bá ti máa ń sọ ní èdè Gẹ̀ẹ́sì, kí ni tó bá yẹ pé kí ni èròǹgbà yín ní ayé yìí, kí ni nǹkan tí wọ́n ó sọ? Nǹkan tí wọ́n ó sọ ni wípé èròǹgbà wa òun ni ká ṣe nǹkan tí orí bá fẹ́ ká ṣe. Nítorí náà, kí ni nǹkan tí Kristi fẹ́ ká ṣe nínú ara rẹ̀? Ẹ jẹ́ ká wá ka ìdí ẹ̀ tí Jésù fi wá. Nítorí pé ìdí ẹ̀ tí Jésù Kristi fi wá, òun náà ni nǹkan tó tẹ̀síwájú láti máa ṣe ní ìsìn. Káàtì ẹ̀ tó wò yẹn, ẹ jẹ́ á lọ wo ní ìwé Ìṣe àwọn Àpòstélì orí 1. Ìṣe àwọn Àpòstélì orí 1, àtàbáka ẹsẹ̀ 1, nǹkan kan wà níbẹ̀ tí mo fẹ́ mú jáde níbẹ̀. Àtàbáka ẹsẹ̀ 1, ó ní pé Tìófílì, ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Nítorí náà, ó ń sọ nípa kíni? Ó ń sọ nípa nǹkan tí Jésù Kristi tó bẹ̀rẹ̀ sí í ṣe àti nǹkan tó bẹ̀rẹ̀ sí í kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yẹn ni pé nǹkan tó bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ní ẹsẹ̀ yìí, ṣe mọ̀ pé òun ìbẹ̀rẹ̀ ìwé yìí, òun ìbẹ̀rẹ̀ ìwé Ìṣe àwọn Àpòstélì. Nítorí náà, ẹni tó kọ ìwé yìí, orúkọ ẹ̀ ní Lúùkù. Lúùkù lórúkọ ẹ̀. Lúùkù tó kọ ìrere Lúùkù, òun náà ló kọ ìwé Ìṣe àwọn Àpòstélì. Ìtàn sọ fún wa wípé ọmọlẹ́yìn Pọ́ọ̀lù ni. A sì rí náà nínú ìwé Ìṣe àwọn Àpòstélì, nítorí pé ó ń kọ́ bí ẹni tó wà ńbẹ̀, bí ẹni tó wà nínú ìrìn àjò pẹ̀lú Pọ́ọ̀lù ni. Nítorí náà, èèyàn kan wà tó kọ sí, tó jẹ́ bí adarí tó kọ̀wé sí. Ó kọ ìwé Lúùkù, ó ló kọ ìrere Lúùkù sí, tó jẹ́ ara Bíbélì lónìí táwọn ń kà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ inú Bíbélì. Òun náà ló sì kọ ìwé Ìṣe àwọn Àpòstélì sí. Nítorí náà, ìwé Ìṣe àwọn Àpòstélì yìí, òun ló dàbí ìwé kejì tí Lúùkù kọ. Tó bá tí àwọn bá tiẹ̀ pè ní ìwé Ìṣe àwọn Àpòstélì gan, tó má pè ní Lúùkù kejì, kò lè burú, nítorí pé ìwé kejì tí Lúùkù kọ ni. Ẹni tó kọ sí náà ní Tìòfílù. Díẹ̀ nìyẹn tó sọ pé Tìòfílù, ìhìn ṣáájú ni mo ti rò. Ìhìn ṣáájú tó ń sọ yẹn, ó ń sọ nípa ìwé Lúùkù, ìhìn rere Lúùkù tó ti kọ ṣáájú ni. Ṣùgbọ́n nínú ìhìn rere Lúùkù yẹn, tá bá wò nǹkan tó kọ síbẹ̀, òun ni ó kọ nǹkan tí Jésù Kristi ń ṣe, bó ṣe ń kiri sóore, gẹ́gẹ́ bí Pétérù náà ṣe sọ nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38. Ó sọ wípé Jésù Kristi, ẹni tó ń kiri sóore, tó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Nítorí náà, nǹkan tí Lúùkù tó kọ sínú ìrere rẹ̀ tó kọ sí Tìòfílù nìyẹn. Ó wá sọ wípé nǹkan tí Jésù Kristi ń ṣe yẹn o, bó ṣe ń kiri sóore yẹn, tó sì ń wàásù ìròyìn rere ìjọba ọ̀run, ìròyìn ṣáájú tí mo kọ sí ẹ yẹn o, ó jẹ́ nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀ sí í ṣe, tó bẹ̀rẹ̀ sí í ṣe. Wo ọ̀rọ̀ tí mo tó sọ yìí ké bẹ̀rẹ̀ nínú ẹ̀sọ́ yẹn. Nítorí náà, ọ̀rọ̀ yẹn gan-an ni mo fẹ́ tẹnu mọ́ jù níbẹ̀ tí mo fi ṣe gbàlàyé tí mo ṣe yẹn. Ó sọ wípé ó bẹ̀rẹ̀ sí í ṣe. Nítorí náà, èròǹgbà Ọlọ́run ni wípé wíwá Jésù Kristi yóò jẹ́ ìbẹ̀rẹ̀ nǹkan tí Jésù Kristi ń ṣe, wípé àwa tá a jẹ́ ara rẹ̀, àwa tá a jẹ́ onígbàgbọ́ nínú ẹ̀, àwa látẹ̀síwájú nínú nǹkan tó ti bẹ̀rẹ̀. Nítorí náà, àtà bá ń sọ nípa iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, tá a bá sọ nǹkan tó yí Ọlọ́run ní lọ́kàn fún wa gẹ́gẹ́ bí èròǹgbà rẹ̀, òun náà ni iṣẹ́ tí Jésù bẹ̀rẹ̀. Nítorí náà, kò ń ṣe nǹkan tó pamọ́. Tá a bá fẹ́ mọ nǹkan tọ́lọ́run ká ṣe, ǹjẹ́ ń fẹ́ ká ṣe, kí ni nǹkan tá a ṣe? A wo nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀, nítorí pé ète àti ìmọ̀ràn Ọlọ́run ni pé a ó tẹ̀síwájú nínú nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀. Nítorí náà, kí ni nǹkan tí Jésù Kristi bẹ̀rẹ̀? Kí ni nǹkan tí Jésù Kristi wáyé láti wá ṣe? Nítorí pé òun yẹn la ó tẹ̀síwájú. Nítorí pé Jésù náà sọ, ó sọ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 8, ó sọ, ó ní wípé ẹni tó bá gbàgbọ́ nínú mi, ó ní pé iṣẹ́ tí èmi ń ṣe ni yóò ṣe. Ó ní iṣẹ́ tó ju èyí lọ gan-an náà ni yóò ṣe. Nítorí pé èròǹgbà Ọlọ́run ni wípé a ó tẹ̀síwájú nínú nǹkan tí Jésù Kristi tó bẹ̀rẹ̀ láti ṣe. Nítorí pé nígbà tí àwọn áńgẹ́lì wá láti wá, áńgẹ́lì Gabriel tó wá láti wá kéde Bíbí Jésù Kristi, ó ní nǹkan tó sọ. Kí ni nǹkan tó sọ gẹ́gẹ́ bí èròǹgbà ìdí ẹ̀ tí Jésù Kristi fi wá? Ó mẹ́nubà nínú ìwé Mátí orí 1 ẹsẹ̀ 21. Ó ní pé yóò sì bí ọmọkùnrin kan. Ìyẹn ni Màríà náà ń bá wí yẹn o. Wọ́n sọ pé yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí ó ní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà, kí ni ìdí ẹ̀ tí Jésù Kristi fi wá? Tá bá wo ẹsẹ̀ yẹn, ò ní wípé ìdí ẹ̀ ò ní láti gba àwọn ènìyàn là kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká tó wo ìwé Lúùkù orí 9, orí 19 ẹsẹ̀ 10, nítorí pé Jésù gangan fúnra ẹ̀, òun gangan wá sọ ọ́ ní ìdí ẹ̀ tó ń fi wá. Kí ni ìdí ẹ̀? Ó ní pé nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là. Nítorí náà, kí nìyẹn ń sọ fún wa? Ó ń sọ nípa ìwàásù ìkéde ìyìn rere fún ìgbàlà ọkàn àwọn ènìyàn. Nǹkan tí ìdí ẹ̀ tí Jésù Kristi fi wá nìyẹn. Nítorí náà, ẹni tó jẹ́ orí wa, nǹkan tó jẹ́ ète, ìmọ̀ràn àti èròǹgbà rẹ̀, ìpinnu rẹ̀, nǹkan tó fi wá sáyé nìyẹn. Àwa tá a jẹ́ ara rẹ̀, tá à ń tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀, kí ni nǹkan tá a máa ṣe? A jẹ́ wípé a nílò láti jẹ́ kí nǹkan kan mìíràn kó ṣe pàtàkì sí wa ju nǹkan tí Jésù Kristi tó torí ẹ̀ wá lọ, nítorí pé ẹ̀yà ara rẹ̀ la jẹ́. Kò ń sì ń ṣàwa láàsọ wípé nǹkan báyìí ni nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wa. Ọlọ́run ni ó sọ nǹkan tó ní lọ́kàn fún wa. Nǹkan tó ní lọ́kàn fún wa òun náà ni láti tẹ̀síwájú nínú iṣẹ́ tí Jésù Kristi ṣe. Nítorí náà, mi ò sọ wípé èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan míì mọ́, ẹ má sì mí gbọ́, kó ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ òun ni wípé tí a bá já ìwàásù ìrere Kristi, tá a bá já mọ́ra, nítorí pé nǹkan tá à ń sọ òun ni nípa ṣíṣe iṣẹ́ Olúwa, tá a bá já ìwàásù ìrere Kristi mọ́ra, a dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Mo rò kí ọ̀pọ̀lọpọ̀ yín lè máa béèrè pé ṣé gbogbo wa náà láwàá àjò ní wàásù ni? Ṣé pé èmi mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, màá sì dáhùn, màá dáhùn nígbà tí a bá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, bá a ṣe bẹ̀rẹ̀ yìí, òun ni wípé nǹkan tí Ọlọ́run ní lọ́kàn fún wa òun ni wípé láti wàásù ìrere Kristi. Ẹ sì jẹ́ ká wọnú ayé ara wa pé tí a bá já kúnra tàbí tí àrìn bá ṣe ẹni tó jẹ́ wípé ó nífẹ̀ẹ́ tàbí ó ní ìtara láti wàásù ìrere Kristi, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ó túmọ̀ sí pé a máa dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Tá a bá fẹ́ dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, kí ni nǹkan tá a ṣe? Òun ni wípé nǹkan tí Ọlọ́run fẹ́, àwa náà ó ṣe. Kí ni nǹkan tí Ọlọ́run fẹ́? Ẹ já wo ní ìwé níparí, ẹ já wo ní ìwé Tímótì kìíní orí 2 ẹsẹ̀ 4. Ó ní ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Ó ń sọ nípa nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn o. Ó fẹ́ kí gbogbo èèyàn wá sínú ìgbàlà. Nítorí náà, téèyàn bá fẹ́ bí ara ẹ̀ léèrè pé ṣé mo wà nínú ìfẹ́ Ọlọ́run àbí mi ò sí nínú ìfẹ́ Ọlọ́run, ṣé téèyàn bá ní wàásù ìrere, tó ń wàásù ìrere, tó ń ṣiṣẹ́ ajíhìnrere, kí ni nǹkan tó ṣe? Ó ń dúró nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí pé a ti sọ wípé Bíbélì sọ pé ẹni tó fẹ́ kí gbogbo èèyàn wá sí ìgbàlà. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run ò ní kí gbogbo èèyàn wá sí ìgbàlà. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.